Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
We are going to spell the word love together. We'll spell the word love together, which is the foundation of their marriage. Are we together? Àjọ máa spell ẹ̀ ni. Bímbọ́ bá mi di kéèkì ẹ̀ mú kí òkìkí wá crown ẹ̀. Adé orí ni ọba. Àdédé máa pè é lọ́ba torí ọba ni ẹ́. Ó jọba lórí àwọn continuity manager, tó jọba lórí àwọn directors. Di kíní mú dì í mú ọ̀dẹ̀. Ah sorry, èmi bẹ́ẹ̀ díẹ̀. Dì í mú ọ̀rẹ́ mi olówó. Máa bọ̀ kí ní ṣe tó ń ké? Ṣé bóyá máa rẹ̀rín nìyẹn? Ah, òkìkí iṣẹ́ nínú orí. Máa wẹ̀ ní òkìkí bẹ́ẹ̀ kún ọ̀bọ. Dì í mú ah ìjọ tó bá pè mí síṣẹ́ kò yọnu owó mi. Dì í mú 29, 30 Bímbọ́ déètì yẹn ṣì wà intact. Ladies and gentlemen, hey, hey, Lola Ajibola is here. Let us spell the word love together. Are we here? Are we here? Give me a L. Give me a O. Give me a V. Give me a superlative A. E. Regina Chukwu Ibo. That's how we go. Ladies and gentlemen, let's sing the birthday song. Happy birthday to you. Thank you. Ìyá Ibo, Onílé River Valley. Má tọrọ owó.
Ibi tí DJ Kúlẹ̀ gbé lọ ni mo máa gbé lọ.
Kí ló ń ṣe yìí fún?
Kúlẹ̀ ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Èèyàn tó sign towers. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Òkìkí ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Èèyàn tó sign travel ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹyọ ó kú oríire. Congratulations on your birthday today. Òkìkí, congratulations on your birthday today. Ọlọ́jọ́ ìbí, I wish you happy birthday. Èèyàn tí ó ń tà sà kó bá mi tọ́jú Scarface mi dáadáa, èèyàn tèmi àwọn ti Canada connection. Òkìkí bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ọkọ tàbí Bọ́lá aláṣẹ Stream Royal. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Òkìkí bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ó ń ṣe ti díje kúnlẹ̀ sí àtàtà bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Ní ìjọ́sìn ẹ̀dá ló ń gbàgbé. Òkìkí Olúwa ò gbàgbé ẹnì kankan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Òkìkí appreciation. Scarface. Mo dúpẹ́ àwọn tí ló Canada. Bàbá gbọ́ pẹ́ mi. Ah, ibi wọn rí o, wọ́n kì í gbé lọ́lọ́. Òkìkí Afọláyọ̀. Ah, ah. Ibi wọ́n bá ti wọ́n kì í gbé lọ́lọ́. Orí kì í fọ́hùn, ẹ̀dọ̀ kì í dùbí. Òtútù mẹ́jọ lọ́lẹ̀ odò. Ẹ̀gbọ́n gidi gbọ́dọ̀, ó kú ìrọ́jú. Igi bá rorò, orí láti ọkọ̀ bí ń bọ́lá wájú iwájú. At 40, àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu. Àtẹ̀fẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Koríko tẹ̀rí bá ti tẹ̀, àtẹ̀gbé ní láyé. Epo orógbó, nígbà sí orógbó. Epo òbí. Èèyàn pákó pọ̀tẹ̀. Epo atari, nígbà sí atari. Àwọn ọlọ́tẹ̀, wọ́n dìde ogun. Wọ́n dìde ogun o.
Ọlọ́jẹ́ padà ń ṣe.
Ọlọ́jẹ́ padà ń ṣe. Ọmọ oníṣègùn lọ́wọ́.
Igwe.
Ọmọ oníṣègùn lọ́wọ́. Wọ́n yọ kún wọn yọ kóńtó.
Bàbá bóyè.
Wọ́n yọ kún wọn yọ kóńtó. Wọ́n náà fẹ́ wọlé ọlá.
Wọ́n ní kàkà kékun má ṣe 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 àfi ṣàwádà ni. Ọ̀rìnlá bá ránṣẹ́, wọ́n ránṣẹ́ kó dúdú wa. Òdùwà bá múra, ó bá ṣẹ́ sẹ́nu. Igwe, ó bá ṣẹ́ sẹ́nu o, ó bá dájọ́ wọn lórí. Yé! Abẹ́rẹ́ kò gbọ́dọ̀ kọ́ òun aṣọ. Kọ̀ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ kọ́ òun odò. Àwọn aráyé kò má ṣe kọ́ òun ìwọ. Ibi wọ́n rí o. Igwe o, ẹni bá wò ṣẹ́jú akọ̀rẹ́. Yóò pẹ́ létí ọ̀nà. Ọlọ́ládé Mr. Money. Yeah! Igwe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní ìjọsìn. Wàá wọ Ọlọ́ládé Mr. Money. Igwe ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá òkìkí. Ọkọ tàbí ń bọ́lá mi. Bàbá níyì níyì bàbá ìbejì gógó. Grandpa ìbejì. Èdè rárá ìṣokùn ọmọ agbórígi rétérété. Bàbá bàbá. Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí la fi júwe èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi rí o. Ẹ̀sà ń bu irú o. Ọ̀rẹ́ tèmi bóyá gbẹ ẹ̀gbọ́n.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀.
Lẹ́gẹ́lẹ́gẹ́ ká fi sọ Lálẹ́ yìí.
Èèyàn rẹ̀ la fi júwe. Ọlọ́run nìkan ni kò sóhun.
Kúlẹ̀ tí ó ṣùwà nínú ilé.
Ẹ̀sà
Ní ìjọsìn. Lálẹ́ yìí a máa gbá mọ́jú. Ibi tó bá ti rí díje kulẹ̀, wọ́n ti mọ̀ pé fàájì ó máa ṣàn. Bébí bá ti ṣe nọ́mà nọ́mà yìí tán. Ní a máa lọ sọ́dọ̀ kulẹ̀ tó lọ gangan ó dọ̀la kílẹ̀ tó mọ́. Yéé! Kò ní dá fún fẹ́lẹ́. Dédédédédédé. Já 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 já. Òkìkí. Bá mi tọ́jú Màsímà mi, Mọ̀súrù. Èèyàn ta kọ̀gùn. Akọ̀gùn. Bàbá mi tọ́jú Màsímà. Àìṣà Àìṣà mi là wà lì. Lẹ̀pa nígbà kan. Sà wáwá Àìṣà. Lẹ̀pa nígbà kan. Àwọn lọ́wọ́ yìí. Àìṣà ó ti gbé bọ́dì gbé bọ́dì gbé bọ́dì. Àìṣà gbé bọ́dì. Àìṣà làwà. Legendary. Iconex. Ìyálàyà. Èèyàn tèmi gángan. Àti dídé Ìbàdàn. Ìbàdàn dé Ṣògo. Òṣogbo dẹ́gbà. Ẹ̀gbá dẹ́kọ̀. Èèyàn Fẹ́mi ọmọ Adébáyọ̀. Àìṣà. Àìṣà nínú sísá tèmi nìkan ṣoṣo. Àwọn tèmi. Àwọn tó ń tọ́jú bóyá rẹ̀ lójoojúmọ́. Àìṣà lélẹ̀. Èèyàn tó kìkì ọkọ bí ń bọ́lá, èèyàn ti bí ń bọ́lá, ayò kìkì lè mímọ̀, èèyàn ti yẹ sí Àìṣà lára èrè kò bá mi tọ́jú ẹ̀gbọ́n mi authentic fún ìwà authentic tó jẹ́ pé orí reverse ó máa gbé bọ́ọ̀dì ó máa tó ṣẹlẹ̀ ní gbogbo sinimá. Àìṣà lára lè ẹ ìwọ ìgbàgbọ́ kẹ́nìkan lè dìnà rẹ o, ó sì ò mọ̀ ní pé láti ló lè ṣe gbogbo.
Ìwọ gbàgbọ́ kẹ́nìkan lè dìnà rẹ̀, wọ́n tí yóò mọ̀ ní pé láti ló lè ṣe gbogbo.
Ojúmọ́ ṣe mọ́ lágbára ń lẹ́kọ̀ọ́ sí. Àìṣà jẹ́ kọ́mọ̀. Ojúmọ́ ṣe mọ́ lágbára ń lẹ́kọ̀ọ́ sí. Tí mò ń górí mọ́ ibi tí ó bá ṣe ẹ dé, Ọlọ́run lálá tí lẹ́yìn rẹ̀. Ìwọ ò gbàgbọ́ pé nìkan lè dìnà rẹ̀. Àṣà ẹni tó lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Ẹni tó lọ́rùn ṣe tiẹ̀. Àṣà ta ló lè kọjú ìjà sí? Sísá tèmi lónìí. Ẹ ó fayọ̀, ẹ kú fayọ̀, ẹ ké ẹni tó lọ́rùn ṣe tiẹ̀. Àìṣà lónìí ta ló lè kọjú ìjà sí? Ó yẹ ìjà mi máa tọ̀ lọ́kùnrin. Ìlàwọ̀ yọ lókè. Èbó skìkìkì. Super Èèyàn bí Bọ́lá, aya òkìkí, Àìṣà ló ń sọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Wọ́n láì torí pé náwó náwó yàtọ̀ sáwọn. Ọlọ́run èèyàn lè náwó lọ́pọ̀ má lè ná. Ọ̀tọ̀ la gbówó rì, ọ̀tọ̀ la lówó lé. Òun tẹ pámọ́ṣẹ́ ọwọ́ rẹ̀ ló ṣe ń rí nọ́mà nọ́mà. Àṣà mi tí ó ràn yàn gangan. Ìbàdàn dé ìlú Èkó. Àìṣà mi làwa ló wà ní kí n máa sọ fún wọn wípé wọ́n kó àwọn jọ lọ́nà kan sà. Bàbá mi ò fẹ́ bíbí fún wọn. Òkìkí sọ fún wọn. Èèyàn tàbí Mọ́lá ya Fọláyàn. Bá mi tọ́jú bàbá Fọláyàn. Bá mi tọ́jú bàbá bí Bọ́lá, bá mi tọ́jú mọ́mì. Wọ́n ní máa kí Àìṣà mi. Òun lábí ọmọ. Ọlọ́run bàbá lọ́la. Èmi máa ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Abínibí Ọlọ́run bàbá dídé. Èèyàn bá ṣọ̀run wọn. Ó ṣe tẹ́ kó máa gbogbo patriot ó ṣe àìsàn. My love is sister, èmi láyé ní ìlú Ọlọ́run kò jẹ́ kó. Àìsàn ló ní ààyè. This kind God, another one no. TJ.
Orúkọ mi ni Aliu Gafar, aka Esusu Aṣòro-Fìjàlọ. We are here to celebrate Okiki Afọláyan. Hey, Okiki, thank you so much. Thank you for all you do. Thank you for believing in me from way back. Okiki Afọláyan ó ti believe nínú mi ti pẹ́. Kódà ó láwọn kan tó máa ń bájà nítorí mi pé bàbá ìṣe, bàbá ìṣe. So àtìgbà yẹn lèmi náà dẹ̀ ti wà pẹ̀lú ẹ̀, mo mọ̀ pé no, ọba ni lóòótọ́. Ẹ Ọlọ́run á jẹ́ kó ṣọ̀pọ̀dún láyé. More life, more progress, more, more wins. I wish him many more years in good health and wealth. Ilé ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ Òkìkí ò ní dàrú, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run tó ti wà pẹ̀lú ẹ̀ láti jọ́ yìí, á túbọ̀ máa wà pẹ̀lú ẹ̀. Wọn ò ní fìyàwó ẹ̀ bú ẹ, wọn ò ní fìwọ́ náà bú ìyàwó ẹ̀. Ibi iṣẹ́ wàá máa gòkè sí i. Òkìkí Afọláyan, Mr. Lawrence, happy birthday to you once again.
Kúrò lọ́nà, kúrò lọ́nà, Aisha lọ́wọ́ ń bọ̀. Aisha máa gbọ́ ẹni tí ó ní jẹ́ onípẹ́sẹ́. Ẹni tí ó ní jẹ́ onípẹ́. Bá ń tọ́jú Bímbọ́. Ọmọ kò sọ kọ́. Small body big engine. Ẹni tí ó ní jẹ́ onípẹ́. Aisha ẹni tí ó ní jẹ́ onípẹ́. Kọ́dé láàrin ọ̀pọ̀ ènìyàn. Kọ́dé láàrin. Aisha láwa lè. Ológo gángan. Ògo. Mo ṣe tìyẹ lọ́jọ́ gbogbo. Wọ́n rí kẹ̀kẹ́, wọ́n ti rí kẹ̀kẹ́. Ológun kan lọ. Gbogbo fọ́tẹ̀. Ológun kan lọ. Ológun kan lọ. Ẹ̀sọ́ fún kìkì padà. Ọkọ̀ mi ń báyà. Èèyàn tèmi tó ń jẹ́ ọ̀tà.
Dé bàbá.
Àwọn tí Canada wọ́n gbórí wọlé torí ọkọ̀ bí ìbọ́lá. Elélelele. Òǹbà rẹ̀ ní bọ́dì ní iṣẹ́ o. Òkìkí ẹni tí ológo tẹ́lẹ̀ gbogbo lógo. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló lè sọ ìbàjẹ́ èèyàn ló lè ṣe. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n ní ẹ̀sìn. Ní fọ́túrà yìí.
A máa ganu sí. Lọ́dọ̀ fẹ́ràn mi, a máa gbàgàgà. Olùlú ẹ̀ ẹni ọlájà ó gbọ̀ngàn, òun náà máa ganu sí. February 23rd lọ́dọ̀ fẹ́ràn mi, spiritual 23rd tọ́jú madam Ṣadé ẹni ọlámi àjà ìyá láyé àti tòmí. APFC tó ń bọ̀ lọ́nà yìí o. Múmi tó ń bọ̀ lọ́nà látọwọ́ ẹni ọlá. Ó wà ń bẹ́ẹ̀. Ó wà ń bẹ́ẹ̀. Sí. Bó bá mi tọ́jú ẹ̀, èèyàn ti yọ ká láti Canada wọ́n tún ti dé. Ó wà ń bẹ̀ sí. Sí. Ó wà ń bẹ̀ sí. Ah. April. Ó wà ń bẹ̀ peace. Peace. Ó wà ń bẹ̀ tíìs. Àwọn olè. Ó wà ń bẹ̀ tíìs. A máa ganu sí. Ganu sí, ganu sí. Ọ̀ǹtà ganu sí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.